Àwọn ajínigbé tòun ta agbésùnmọ̀mí ti lọ́ọ́ rèé sinmi ná kó gbà wọlé fúngbà díẹ̀, Chris Ngige ló wí bẹ́ẹ̀ o. Tinubu yóò nílò ìrànwọ́ látọwọ́ Ibrahim Babangida tòun ti Abdulsalam, Shettima ló wí bẹ́ẹ̀. Gómìnà Dàpọ̀ Abíọ́dún, Umo Eno pẹ̀lú Rada ló ti gba ìwé ẹ̀rí mo yege lọ́wọ́ àjọ INEC nílẹ̀ wa Nàìjíríà o. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, ọmọ ọmọ ààrẹ ológun tó tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè South Korea ti lọ rèé ṣe àbẹ̀wò síbi tí ọ̀pọ̀lọpọ̀ òkú èèyàn wà, bẹ́ẹ̀ sì rèé bẹ̀rẹ̀ sí ní bẹ ará ìlú láti ṣe ìdáríjì fún bàbá òun lórí bí wọ́n ti ṣe pa ogunlọ́gọ̀ àwọn èèyàn lọ́dún 1980. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù Awoniyi ló ṣetán láti padà bọ̀ sórí pápá lẹ́yìn ìgbà tó ṣèṣe díẹ̀ lóṣù kínní ọdún táwa yìí o. Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Òní tí ń ṣe ọjọ́ 29 oṣù kẹta ọdún 2023. Ìròyìn àgbáyé òun la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Àwọn agbésùmọ̀mí ajínigbé ni wọ́n ti lọ rèé jókòó lọ mọ́mi lẹ́gbẹ̀ẹ́ kan náà lẹ́yìn ìgbà tí ò sí owó náírà lóde. Chris Ngige ló wí bẹ́ẹ̀, ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú gbígbanisíṣẹ́ wọlé nílẹ̀ wa Nàìjíríà pẹ̀lú òṣìṣẹ́. Chris Ngige ló ti bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó di mímọ̀ fọwọ́ sọ̀yà wípé àwọn agbésùmọ̀mí èyí tó ń gbòde kan nílẹ̀ wa Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló ti lọ rèé wábì kan jókòó síná gbé iṣẹ́ wọn tì sí ẹ̀gbẹ́ kan látàrí àìsówó náírà èyí tó gbòde kan. Chris Ngige nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti gbóṣùbà káre láì fún ìgbésẹ̀ èyí tí báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà gbé lórí àìsí owó náírà èyí tó gbòde kan. Ó pé lóòótọ́ owó náírà náà ló ṣe àkóbá ńláńlá fún ọmọ Nàìjíríà lọ́nà tó burú jáì, àmọ́ síbẹ̀síbẹ̀ ó ṣe ọ̀pọ̀lọpọ̀ oore fáwọn ọmọ Nàìjíríà láti rí pé wọ́n padà rẹ́yìn àwọn agbésùmọ̀mí èyí tó gbòde kan. Ó pé ọ̀pọ̀lọpọ̀ wọn lọ́wọ́lọ́wọ́ báyìí ló ti lọ́ọ̀rẹ́ wábì kan jókòó sí lọ́ọ̀rẹ́ sùn lẹ́yìn ìgbà tí wọ́n rí owó náírà gbà mọ́ lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà o. Ó pé inú òun dùn púpọ̀ lórí ìgbésẹ̀ wọ̀nyí. Ọ̀rọ̀ náà jáde látẹnu Chris Ngige lákòókò èyí tó ń bá àwọn ẹgbẹ́ NLC sọ̀rọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ààrẹ tuntun àṣẹ̀ṣẹ̀dìbòyàn nílẹ̀ wa Nàìjíríà yóò nílò ọgbọ́n tóun ti òye Ibrahim Babangida àti Abdulsalami lákòókò tó bá gba ọ̀pá àṣẹ nílẹ̀ wa Nàìjíríà o. Kashim Shettima ló wí bẹ́ẹ̀. Ẹni tó jẹ́ igbákejì ààrẹ tuntun àṣẹ̀ṣẹ̀dìbòyàn nílẹ̀ wa Nàìjíríà, Sẹ́nitọ̀ Kashim Shettima ti balẹ̀ báyìí sí ìlú Minna ní ìpínlẹ̀ Niger láti lọ́ọ̀rẹ́ ṣe ìpàdé ńlá kọ̀pọ̀ pẹ̀lú àwọn adarí tẹ́lẹ̀ rí Ibrahim Badamasi Babangida pẹ̀lú adarí tẹ́lẹ̀ rí nínú ológun Abdulsalami Abubakar tilẹ̀ wa Nàìjíríà láti rí pé ìbáṣepọ̀ èyí tó dánmọ́rán wà láàrin àwọn méjèèjì pẹ̀lú ààrẹ tuntun àṣẹ̀dìbòyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ẹni tó jẹ́ Shettima náà ló kọ́kọ́ lọ rèé kí Ibrahim Babangida, bẹ́ẹ̀ ló tún tẹ̀wájú láti lọ rèé kí Abdulsalami ní ilé rẹ̀. Shettima ló tún tẹ̀wájú lẹ́yìn ìgbà tó lọ kí àwọn méjèèjì tán lọ sí ọ̀dọ̀ Emir ti ìlú Minna, Alhaji Umar Farouk Bahago. Ó tẹ̀wájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé inú òun dùn púpọ̀ láti lọ rèé ṣe ìpàdé ńlá kan pọ̀ pẹ̀lú àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà. Ó pé àwọn tó jẹ́ ààrẹ tẹ́lẹ̀ rí nílẹ̀ wa Nàìjíríà, ìyẹn Ibrahim Badamasi Babangida pẹ̀lú Abdulsalami, ni wọ́n yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ ìrànwọ́ èyí tó lọ́ọ̀rìn fún ìjọba Bọ́lá Ahmed Tinubu. Ó pé ní kété tí ìjọba náà bá padà wá goríyè tó sì gbọ́ ọ̀pá àṣẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà làwọn yóò bẹ̀rẹ̀ sí ní máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ àwọn ààrẹ tẹ́lẹ̀ rí méjèèjì náà. Ó pé ìjọba àwọn ṣetán láti bẹ̀rẹ̀ sí ní máa bomi nínú ọgbọ́n àwọn méjèèjì wọn kí orílẹ̀-èdè Nàìjíríà.
Kó lè tètè tẹ̀síwájú. Ó pé ìjọba Bọ́lá Ahmed Tinubu ló ṣetán báyìí láti fi ọgbọ́n lọ́gbọ́n ṣùgbọ́n kí nǹkan lè tẹ̀síwájú nílẹ̀ Nàìjíríà o. Gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn, Umo Eno pẹ̀lú Rádà ló ti gba ìwé ẹ̀rí moyege gẹ́gẹ́ bí gómìnà tuntun èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn láwọn ìpínlẹ̀ wọn o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gba ìwé ẹ̀rí báyìí bíi Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn, Umo Eno ti ìpínlẹ̀ Akwa Ibom, Dikko Radda ti ìpínlẹ̀ Katsina gẹ́gẹ́ bí gómìnà tuntun àṣẹ̀dìbòyàn láwọn ìpínlẹ̀ wọn gbogbo. Àjọ elétò ìdìbò nílẹ̀ wa Nàìjíríà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fún àwọn gómìnà náà ní àwọn ìwé ẹ̀rí mọ̀yege láti ọ̀nà alánà o. Wọ́n pé gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn àti igbákejì rẹ̀ Noimot Oyèdélé ni wọ́n ti gba ìwé ẹ̀rí náà lọ́wọ́ àjọ elétò ìdìbò nílẹ̀ wa Nàìjíríà o. Àwọn aṣòfin bíi 25 míì èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Ògùn náà ló tún gba ìwé ẹ̀rí mọ̀yege dípò àwọn aṣòfin 26 èyí tí ó yẹ kí wọ́n gba ìwé ẹ̀rí náà o. Àjọ INEC ti ìpínlẹ̀ Ògùn ni wọ́n gbé ìwé ẹ̀rí náà lé wọn lọ́wọ́ ní ìlú Abẹ́òkúta. Wọ́n pé ẹni tó jẹ́ gómìnà ti ìpínlẹ̀ Ògùn yẹn Dàpọ̀ Abíọ́dún ló padà wá ń ṣe ìlérí fún àwọn ará ìpínlẹ̀ Ògùn gbogbo pé òun ṣetán láti gbé ìgbésẹ̀ èyí tó lákin kí ìpínlẹ̀ Ògùn lè tètè tẹ̀síwájú. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà èyí tó ṣojú fún àjọ INEC ní ìpínlẹ̀ Ògùn, Oǹdó àti Ọ̀ṣun, Ọ̀jọ̀gbọ́n Kúnlé Àjàyí fi ìdùnnú hàn lákòókò èyí tí ó jókòó ní ìgbà tí wọ́n ń gbé ìwé ẹ̀rí mọ̀yege fún gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn. Àjọ NLC ti ń jẹ́ kó di mímọ̀ fáwọn ọmọ Nàìjíríà gbogbo wípé ọkàn wọn balẹ̀ lórí bí àwọn ilé ìfowópamọ́ láwọn ìpínlẹ̀ gbogbo lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní kó owó náírà sóde fáwọn ọmọ Nàìjíríà láti rí nǹkan ná. Wọ́n pé àwọn báǹkì kéékèèké náà ni wọ́n ń ṣiṣẹ́ lọ́nà tó tọ́, bẹ́ẹ̀ tí wọ́n ṣiṣẹ́ tínú àwọn sì ń dùn sí púpọ̀ púpọ̀ o. Àjọ NLC látẹnu ààrẹ ẹgbẹ́ ọ̀hún Joe Ajaero ló fọ̀rọ̀ ọ̀hún lóde lẹ́ni ọjọ́ Jímọ̀ wípé àwọn ti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tóun ti ìwádìí èyí tó lọ́ọ̀rìn, àwọn sì rí pé àwọn ilé ìfowópamọ́ ọ̀hún ló ṣe iṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́ tó sì ń kówó síta fún ọmọ Nàìjíríà láti máa rí nǹkan náà. Ajaero fi ìdí rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ àwọn báǹkì kan wà tí wọn ò ṣe dáadáa, àmọ́ àwọn ilé ìfowópamọ́ míì wà èyí tó ń ṣiṣẹ́ púpọ̀ púpọ̀ jura wọn lọ. Ó pé gbogbo ọ̀sẹ̀ 2 èyí táwọn fún wọn ni wọn ò tí ì lò tán kó tó bí wọn yóò bẹ̀rẹ̀ sí ní máa ṣiṣẹ́ èyí tó lọ́rìn tó sì dáa púpọ̀ púpọ̀ o. Ẹ̀yìn tó jẹ́ ọ̀gá àgbà Ajaero ó tún padà káwọ́ sókè fi ọwọ́ òun lu àwọn méjèèjì wípé báǹkì àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà ti pa láṣẹ fún àwọn báǹkì kéékèèké náà láti ṣiṣẹ́ lọ́jọ́ Sátidé tóun ti ọjọ́ Sunday káwọn ọmọ Nàìjíríà lè láǹfààní àti rúgbà dáadáa. Ó pẹ́ kódà òun rí pé ọ̀pọ̀lọpọ̀ báǹkì ọ̀hún ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ èyí tó lọ́rìn láàrin ọjọ́ 2 náà pẹ̀lú ọjọ́ 5 èyí tí wọ́n ti ń fi ṣiṣẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ o. Ó pé àwọn ọmọ Nàìjíríà lọ́kàn wọn ti balẹ̀ báyìí tó sì ti ń rí owó náírà gbà tí wọ́n sì tún rí owó ọ̀hún ná lọ́nà tó tọ́ o. Àjọ NADECO, National Democratic Coalition, NADECO, ló ti ń pe ìpè sí àjọ DSS tilẹ̀ wa Nàìjíríà láti tètè fọwọ́ òfin mú àwọn àtìláàwí tí wọ́n ti àwọn tó ṣetán láti dá gbúdù sílẹ̀ kí wọ́n lè rí wípé ààrẹ Muhammadu Buhari ò rí agbára gbé sílẹ̀ fún Bọ́lá Ahmed Tinubu láti di ààrẹ tuntun nílẹ̀ wa Nàìjíríà. Nínú ìwé èyí tí ọ̀gá àgbà Àtìládé Adéẹ̀yọ́ láti ìlú Ọyẹ́ Èkìtì fi léde ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pé ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS láti ti fọwọ́ òfin mú àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá èyí tí wọ́n fẹ́ dá gùdù sílẹ̀ lákòókò tí wọ́n fẹ́ gbé agbára lẹ̀ látọwọ́ ààrẹ Muhammadu Buhari sí ọwọ́ ààrẹ tuntun àṣẹ̀ṣẹ̀ dìbò nílẹ̀ wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu. Àjọ òun wá nàka lébù sáwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá náà wípé wọn ò fẹ́ kí àlàáfíà kó wà nílẹ̀ wa Nàìjíríà, wọn ò sì fẹ́ kí ètò ìdìbò ètò lọ wọ́rọ́wọ́ ọ̀hún kó padà wá ní ìmúṣẹ nílẹ̀ yìí o. Ó pé àwọn wọ̀nyí ni wọ́n jẹ́ èèyàn tí ń dá gùdù sílẹ̀ tí wọn ò sì fẹ́ kórílẹ̀-èdè Nàìjíríà kó tẹ̀síwájú pẹ̀lú ìlànà Èyí tó tọ́ o. Ẹgbẹ́ NADECO tún pé àwọn òǹtọ̀hún ni wọ́n jẹ́ ẹni tó jẹ́ pé ọmọ tara ẹni nìkan, bẹ́ẹ̀ sì rèé wọ́n hu ìwà kò kàn mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Àjọ ASUU èyí tí ń kọ́ àwọn akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ gíga ifáfitì ti ìlú Taraba lọ́mà ti kéde wípé àwọn yóò bẹ̀rẹ̀ sí ní gbé iṣẹ́ tì ní ìpínlẹ̀ náà látàrí bí ìjọba ìpínlẹ̀ Taraba ti ṣe kọ̀ láti san owó oṣù fún àwọn ń bẹ̀ o. Wọ́n pe àjọ ASUU èyí tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Taraba ló ti kọ̀wé fún àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ pátápátá láti fi ìdí mọ́lé látàrí bí ìjọba ìpínlẹ̀ Taraba ti ṣe pé àwọn ò jẹ àwọn òṣìṣẹ́ èyí tó jẹ́ ti ASUU ọ̀hún lówó kankan rárá o. Bẹ́ẹ̀ tí wọ́n tún kọ̀ láti san ọ̀pọ̀lọpọ̀ owó oṣù àti owó àjẹmọ́nú èyí tó yẹ. Wọ́n pé àwọn òṣìṣẹ́ míì èyí tí ẹ kó máa gba owó fẹ̀yìntì ní ìpínlẹ̀ Taraba tó tún jẹ́ ọmọ ẹgbẹ́ àjọ ASUU ni wọ́n kọ̀ láti sanwó fún. Ẹni tó jẹ́ alága fún àjọ ASUU, Samuel Shita, ló padà ń fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ ní ilé ẹ̀kọ́ Taraba State University èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Taraba wípé ọ̀pọ̀lọpọ̀ ìwà ìbàjẹ́ èyí tí ìpínlẹ̀ Taraba ń wò ló jẹ́ kí àwọn míì bẹ̀rẹ̀ sí ní rí pé ó jẹ́ ìwà tó burú jáì. Ó tẹ̀wájú wípé ìjọba ìpínlẹ̀ Taraba ò fẹ́ gbà wípé wọ́n jẹ àjọ ASUU ní gbèsè pẹ̀lú owó, àmọ́ síbẹ̀síbẹ̀ àwọn ṣetán láti gbé iṣẹ́ tì sí ẹ̀gbẹ́ kan lọ́rẹ̀ẹ́ jókòó sílé fọwọ́lẹ́rọ́ tí di ìgbà tí ìjọba ìpínlẹ̀ Taraba bá ṣetán láti sanwó fún àwọn ń bẹ̀ o. Ẹni tí ó jẹ́ kọmíṣánná alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Taraba, ìyẹn Edward Baraya, ó padà sọ̀rọ̀ wípé níṣe ni àjọ ASUU ti ìpínlẹ̀ Taraba kọ̀ láti pa àwọn jókòó wí fún àwọn wípé ìgbésẹ̀ èyí táwọn fẹ́ gbé òun rèé. Ó kéré jù àwọn ohun ìjà olóró bíi 21 níye òun ní iléeṣẹ́ ọlọ́pàá tí ìpínlẹ̀ Èkó ti rí gbà padà. Nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde lọ́jọ́ Jímọ̀ lónìí ló ti ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn ohun ìjà olóró èyí tó burú jáì làwọn ti rí gbà padà ní ìpínlẹ̀ Èkó. Ẹni tó jẹ́ ọ̀gá ọlọ́pàá ìyẹn ti ìpínlẹ̀ Èkó, ìyẹn Alkali Usman, látẹnu Owóhùnwá Ìdòwú tí ń ṣe kọmíṣánná fún ti ìpínlẹ̀ Èkó, fi ìdí rẹ̀ múlẹ̀ ní ìlú Ìkẹjà pé lẹ́yìn ìgbà tí ètò ìdìbò ti wáyé tán ní ìpínlẹ̀ Èkó, tí ìpínlẹ̀ tí wọ́n ti ìjọba àpapọ̀ làwọn bá bọ́ta láti lọ rèé bẹ̀rẹ̀ sí ní gbógun ti àwọn ọmọ gànfẹ́ èyí tí ń gbébọn káàkiri. Ó pẹ́ lẹ́yìn rí làwọn rí pé ọ̀pọ̀lọpọ̀ ìbọn wà lọ́wọ́ àwọn ọmọ gànfẹ́ ọ̀hún èyí tí wọ́n fi ṣọṣẹ́ èyí tó burú jáì. Ó pé ogunlọ́gọ̀ àwọn ìbọn yìí làwọn ti rí gbà padà pẹ̀lú àwọn ohun ìjà olóró míì o. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà tó ń ti alákòóso fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó tẹnumọ́ wípé àwọn ò ní sinmi bẹ́ẹ̀, àwọn ò ní wo títí ìgbà táwọn yóò fi gba àwọn ìbọn pẹ̀lú àwọn ohun ìjà olóró míì padà lọ́wọ́ àwọn ọmọ gànfẹ́ èyí tí ń kó kinní ọ̀hún kiri káàkiri ìpínlẹ̀ Èkó. Ó pé ogunlọ́gọ̀ iṣẹ́ làwọn ọlọ́pàá ti ń ṣe láti àwọn ẹ̀ka bìkan ní ìpínlẹ̀ Èkó pátápátá láti bẹ̀rẹ̀ sí ní máa lé àwọn kan èyí tó jẹ́ agbésùmọ̀mí àgbébọn ní pé wọ́n gbàgbọ́n padà lọ́wọ́ ń bẹ̀. Ó pé ìbọn tó kéré jù bíi 21 níye làwọn ti gbà padà láàrin oṣù kẹta nìkan. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, ọmọ ọmọ adarí ológun tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè South Korea, ìyẹn Chun Doo-hwan, ló ti bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ lọ́wọ́ àwọn ọmọ orílẹ̀‐èdè South Korea lórí ìwà ìbàjẹ́ èyí tí bàbá rẹ̀ wù nípa gbígbẹ̀mí lọ́nu ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń bẹ̀ lọ́dún 1980. Ọmọdékùnrin náà Chung Won-won ló bẹ̀rẹ̀ sí ní kúnlẹ̀ bẹ̀bẹ̀ lọ́wọ́ àwọn ọmọ orílẹ̀-èdè South Korea lẹ́yìn ìgbà tí ó lọ ṣe àbẹ̀wò sí ìtẹ́ òkú èyí tó bẹ̀ ní Gwangju, lẹ́yìn ìgbà tí ogunlọ́gọ̀ àwọn èèyàn èyí tí wọ́n gbẹ̀mí lẹ́nu rẹ̀ lọ́dún 1980 tí wọ́n sì wọ́n síbẹ̀. Wọ́n pé ó kéré jù àwọn èèyàn tó tó bí 200 níye tí àwọn ọmọ ológun gbà náà gbẹ̀mí lẹ́nu wọn lákòókò tí bàbá ọmọ náà, ìyẹn Chun Doo-hwan, ṣèjọba lọ́wọ́ gẹ́gẹ́ bí ìjọba ológun o. Wọ́n pe ọmọdékùnrin yìí tí ò ju ọmọ ọdún 27 lọ, Chung Won-won, ló ṣàdédé bọ́ sí orílẹ̀-èdè náà padà lẹ́yìn ìgbà tó wà ní ìlú New York. Wọ́n pé àkọ́kọ́ ó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́ lu ìjọba bàbá rẹ̀ Lẹ́yìn ìgbà tó gbọ́ ìtàn wípé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló sọnù lákòókò tí bàbá bàbá rẹ̀ ń bẹ lórí ìjọba o. Wọ́n pé ní kété èyí tó wọ ìlú náà wá ni wọ́n kọ́kọ́ ìlú náà ní agbègbè ibi tí a mọ̀ sí Gwangju níbi ìtẹ́ ìkú èyí tó wà ńbẹ̀ o. Wọ́n pé ní kété tó débẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní bẹ àwọn ará ìlú láti ṣe ìdáríjì fún bàbá bàbá òun lórí ìwà kò tọ́ èyí tó wù láti gbẹ̀mí lẹ́nu ogunlọ́gọ̀ àwọn èèyàn lákòókò tó jẹ́ ìdarí àti ààrẹ ìjọba ológun lórílẹ̀‐èdè South Korea lọ́dún 1979. Nínú ìròyìn eré ìdárayá, Awoniyi ló ti ṣetán báyìí láti padà bọ̀ sórí pápá lọ́ọ̀rí gbá bọ́ọ̀lù fún ikọ̀ rẹ̀ Nottingham o. Agbábọ́ọ̀lù Taiwo Awoniyi tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló ṣetán láti padà bọ̀ sípò lórí pápá lọ́ọ̀rí gbá bọ́ọ̀lù fún ikọ̀ rẹ̀ tí a mọ̀ sí Nottingham Forest láti lọ wákò pẹ̀lú ikọ̀ Wolverhampton Wanderers kan èyí tí wọ́n yóò máa wákò pẹ̀lú. Akọ́nimọ̀ọ́gbá Steve Cooper òun ló kọ́kọ́ fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ wípé ikọ̀ náà ni wọ́n yóò máa wákò pẹ̀lú ikọ̀ Wolves lọ́jọ́ Sátidé lọ́dẹ̀ẹ́dẹ́ ọwọ́ ọ̀sán. Awoniyi la gbọ́ pé kò sí lórí pápá mọ́ lẹ́yìn ìgbà tí ó farapa lórí pápá lóṣù kínní ọdún tàwa yìí lákòókò tí ikọ̀ rẹ̀ ń gbá bọ́ọ̀lù kan lórí pápá ìṣeré St Mary Stadium lóṣù kínní o. Àmọ́ akọ́nimọ̀ọ́gbá Cooper ti ń jẹ́ kó di mọ̀ pé agbábọ́ọ̀lù ọ̀hún ló ti padà bọ̀ sípò, bẹ́ẹ̀ lára rẹ̀ ti padà jí pépé láti padà sórí pápá láìpẹ́. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22. Ẹ̀yẹ́ má gbàgbé láti rí pé ẹ pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú ìwé náà lẹ́ẹ̀kan sí i. Àwọn agbésùmọ̀mí tòun tajínigbé ló ti lọ́ọ̀rẹ́ wábì kan jókòó síná látàrí àìsí owó náírà èyí tó gbòde kan. Chris Ngige ló wí bẹ́ẹ̀. Ìjọba Bọ́lá Ahmed Tinubu yóò nílò ìrànwọ́ tòun tọgbọ́n látọwọ́ Ibrahim Babangida àti Abdulsalami Shettima ló wí bẹ́ẹ̀ o. Gómìnà Dàpọ̀ Abíọ́dún, Umo Eno pẹ̀lú Rádà ló ti gba ìwé ẹ̀rí mo yege gẹ́gẹ́ bí gómìnà àṣẹ̀ṣẹ̀dìbòyàn ní àwọn ìpínlẹ̀ wọn lọ́wọ́ àjọ INEC. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àmúwáfòyí ń bẹ̀ wípé ọmọọmọ ààrẹ tẹ́lẹ̀ rí fún ìjọba ológun lórílẹ̀‐èdè South Korea ló ti bẹ̀rẹ̀ sí ní bẹ ará ìlú lórí bí bàbá òun ṣe gba ẹ̀mí lẹ́nu àwọn èèyàn tó tó 200 níye lọ́dún 1980 lákòókò tó lọ ṣàbẹ̀wò sí itẹ́ òkú èyí tó ń bẹ ní Gwangju. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù Taiwo Awoniyi ló ṣetán láti padà bọ̀ sípò sórí pápá lẹ́yìn ìgbà tó farapa díẹ̀ lóṣù kìíní o. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun ló ti ń kàròyìn tí ìdìgbà míì, òun rè làásùn o.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.